Káàbọ̀ sórí ètò ní dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé. Láàárọ̀ lẹ́wà ní, ọ̀sán ni tàbí lálẹ́. Lónìí lórí ètò, a fẹ́ máa mix ẹ̀ papọ̀ ní pẹ̀lédè Gẹ̀ẹ́sì. You are welcome to this beautiful program this moment. With me, I have a prophet. I would like you to mention your name and greet the audience, sir.
Orúkọ tèmi ni Prophet Fẹ́mi Wahab. Orúkọ tó, my name is Prophet Fẹ́mi Wahab. I love the way you want to mix it together because people complain a lot to me, because I even have many people that speak other language, even more than my own dialect, among the members, and they used to complain. Thank you so much for that.
All right, thank you, sir.
I really appreciate.
You are highly welcome, sir. You are highly welcome, sir. Yes, sir.
Thank you, sir. Thank you.
As a prophet of God, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, I know that you have started your ministry not today. It has started a long time ago, as I know. But I would like you to tell people, how do you start this ministry?
Ṣe rí ọ̀rọ̀ tí ẹ sọ nìyẹn, what you are just saying now is a long thing to explain to you, long story. Though I be hearing "God call me, God call me." Èmi dẹ̀ jẹ́ ẹ̀dá kan tó lágídí gan, because mi ní máa gbé Ọlọ́run ń pè èèyàn kan kí ló máa fẹ́ fi gbogbo yẹn kò sí mi tí ẹ̀ rí rò bẹ́ẹ̀. Mo like Ọlọ́run, mo fẹ́ràn Ọlọ́run gan, mo wá like mọ Ọlọ́run. But bí mo ṣe bẹ̀rẹ̀ ni pé, though kí n sọ bó ṣe bẹ̀rẹ̀, ẹ mọ̀ mi wá láti ẹ bá wo orúkọ mi, mi wá láti ìdílé onígbàgbọ́. I didn't came from a Christian family, Christian background. Ṣẹ́dẹ̀ mọ̀ inú culture wa, a bẹ̀rẹ̀ àwọn òbí wa táwa ń dàgbà, so wọn ò fẹ́ kéèyàn kó fi ẹ̀sìn tí a jọ ń ṣe é lẹ̀. Èmi ò kì í like máa dárúkọ ẹ̀sìn tàbí orúkọ church kan because mo like it, because nígbà tí wọn bá ń fa àwọn kan ṣe yẹ lè máa ń rí sí kò dẹ̀ dá tó Ọlọ́run ò pè mí kí n sọ kí n ṣe nǹkan bẹ́ẹ̀. Èmi dẹ́ ẹ̀yà kan tó yẹ pé bẹ́ẹ̀ mo lọ sí primary school tó jẹ́ ti ẹ̀sìn yẹn, secondary school nílùú tí mo dàgbà sí kò wá sí ti ẹ̀sìn yẹn bẹ́ẹ̀, wá jẹ́ ti Kìrìsìtẹ́nì ló wà níbẹ̀. Ni mo ti rí àǹfààní láti ka Bíbélì dáadáa tòró wà nǹkan tí pẹ́rẹ́ nígbà yẹn pígbà yẹn wọ́n fún wa níwèé ọ̀fẹ́ nígbà yẹn ní ayé Bọ́lá Ìgè. So èmi like Bible yẹn débi pé lọ́jọ́ kan, vice principal ló máa ń kọ́ wa ní Bible knowledge nígbà yẹn. Ó béèrè béèrè nípa Samuel. Láàrin gbogbo wọn, mi nìkan ni mo dáhùn. Mo dẹ̀ kéré gan. Èmi dẹ̀ ní Muslim, sorry, èmi ní ẹ̀sìn mi mò ń ṣe. Ká má fọ̀rọ̀ gùn ṣá, mo ṣáà like kí mo ṣáà pẹ́ kí ni ẹ̀ máa ń ẹ mọ Ọlọ́run yìí. Ṣẹ́rí mo discover kìíní kan, ṣẹ́rí tó Ọlọ́run bá pè, wọ́n máa ń bi pẹ̀lú ẹ̀ ni, wọn kì í kọ́ ọ bẹ́ẹ̀. Onítọ̀hún lè má mọ̀, á kọ̀ máa ṣe títí ẹ̀, á máa lọ sí church, ṣùgbọ́n á máa like kó máa lọ síbi Ọlọ́run. Ṣé mo ti máa ń gbọ́ Ọlọ́run pè mí, but èmi ò rí sí nǹkan kan. Ó tó time kan fẹ́ràn kan sọ fún mi pé tó bá jíṣẹ́ Ọlọ́run wà ní problem. Mo join church nígbà tí mo ṣe, nígbà tí mo wà nílé yẹn náà, tí mo wà ní Nàìjíríà, ṣe pápá mo wà ń sìn, mo máa ń yọ lọ sí church. Àwọn tí mo gbọ́dọ̀ wọn ò kì í mọ̀ yẹn, my late uncle, my mother brother. Mo ṣe láti mo ṣe fẹ́ràn Ọlọ́run tó láti Èkó, máa dẹ̀ lọ sẹ́bẹ̀ká lọ sí lọ́run every Sunday. Tẹ́ ọ̀kẹ́ nígbà yẹn ọ̀nà dáa, kò sí traffic. Taxi driver ló máa gbé mi máa yẹn, ó máa ó ní family ní Abẹ́òkúta, ó dẹ̀ wà lẹ́kọ̀ọ́, ó ló máa ń gbé mi lọ. Màá ní mo lọ sí iṣẹ́, màá ní ọ̀gá mi ní kí n wá, màá dẹ̀ lọ. Ṣẹ́gun ìgbà yẹn náà mo fọkàn sọ́lọ́run gan bẹ́ẹ̀, gbogbo ẹ̀mí ò fẹ́ tàpá sẹ́ àwọn òbí mi. Ṣùgbọ́n àti wọ́n á dá abroad, ṣẹlẹ̀ tí mo dé sọ́dọ̀ ẹ̀, Christian ni, adẹ̀dẹ̀ ajẹ́ méjì. Èmi ọkọ béèrè pé níbo ni church wà, ó ṣe bí Muslim ni mí. Èmi ò mọ ọkọ tó sọ nǹkan ẹ nínú mi jáde. Èmi kàn láìkí kí máa ṣé mo Ọlọ́run yẹn, ó máa ń pè èèyàn sọ́dọ̀ ẹ̀ ni, èèyàn ò lè fọ́ sára ẹ̀. So bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ṣé nígbà tí ó wá tó stage kan, mo ṣáà gẹ́ gbogbo ẹ̀ máa wá tí ẹ̀kọ́ bá wá ṣe crusade, wọn á ní Ọlọ́run pè mí. Ah, Tó stage kan, máa fira mi jì fọlọ́run, máa lọ sí church dáadáa. Bẹ́ẹ̀ náà ń bọ̀ ya mi lọ church mọ́. Gbà tí mo rí betrayal, mo wá sick nínú òyìnbó yìí ni mo sick, mo lò 4 months hospital. Mo tó wá fọ́nì ni pé láàrin 4 months yẹn, mi ì tí ì gbọ́ èdè wọn dáadáa. Mo ṣe lọ́dún kan bí ni o. Iṣẹ́ lèmi ń wá, Ọlọ́run fẹ́ kí n sin òun ni, èmi ò dẹ̀ mọ̀. Ṣe nígbà tí sickness ẹ dé ojú ẹ̀, 17 times mo sign, mo diagnose whether life or death. Ọlọ́run là ń sọ ń pa ẹ̀, kọ́lọ́run pè é kó lóun ò jíṣẹ́. Ṣe nígbà tí mo kúrò ńbẹ̀, time yẹn, General Overseer wá sí ìlú yìí. Mo ṣe General Overseer kọ́ ẹ̀ ministry tí mo ń lọ, mo wá fira mi jì. Mo lọ sí Bible college.
Kí lorúkọ ministry tẹ́ ń lọ yẹn?
Ah, mi fẹ́ dárúkọ. Èmi fẹ́ dárúkọ ministry. Ah, mi fẹ́ dárúkọ. Ẹ mọ̀ pé àwọn èèyàn níbi tí èèyàn ò sọ̀rọ̀ dé, wọ́n á ń gbọ́rọ̀ lọ síbẹ̀. Mi dẹ̀ fẹ́ ẹ kẹ́ policy tèmi ni pé mi ò ń dárúkọ ẹ̀sìn, mi ò ń dárúkọ ìlú, mi ò ń dárúkọ colour. Ẹni tó bá mọ̀ mí á mọ̀. Tí bá ti ń sọ̀rọ̀ lámọ̀ kan tí mò ń sọ, because nǹkan tó yẹ bá sọ̀rọ̀ mi àyè mọ́ lọ́rùn, àyè mọ́ lọ́wọ́, ọ̀tọ̀ ni wọ́n máa gbọ́rọ̀ yẹn lọ. Kákọ̀tọ̀ ọ̀rọ̀ short, sẹ́ẹ̀ ń gbọ́ mi, olóòtú?
Àgbọ́yé.
Nígbà tí mo wá wà ní church yẹn, headquarter níbi tí mo sọ yẹn o, wọ́n fi mi ṣe administrator. Mo fi commit ara mi. A máa bẹ̀rẹ̀ workers ní aago 10, náà débẹ̀ láago 8:30. Mo níyàwó, mo ní family. Eight tí wọ́n á di àwọn close aago 2, máa kú church láago 4:30. Ẹ mọ̀ pé àwọn ọmọ reason why èmi believe pé Ọlọ́run pè mí, mò ń ṣiṣẹ́ fọlọ́run. Ṣe rí bàbá yẹn gbọ́dọ̀, wọ́n tún fi mí ṣe head of the secondary school teacher.
Àgbọ́yé. Àgbọ́yé.
Hello.
Hello, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín. Wọ́n fi yín ṣe head of Sunday school teacher, ìbẹ̀lẹ́dẹ́. Ìbẹ̀lẹ́dẹ́, ẹ tẹ̀síwájú.
Nígbà tó tó stage kan, mo bẹ̀rẹ̀ sí ní lọ sí church yẹn, mo gbọ́ kí ni ẹ̀ ti mọ́ mi lára. Ah, èèyàn kan kàn pè mí láti Côte d'Ivoire. Ah, ta lè léyìí? Wọ́n tó ń jẹ́ mo ní àbá àwọn scammer ni. Nígbà tó máa orúkọ mi lórúkọ ń dá o. Ah, ó wò pé, ah, ètò akọ́lẹ̀ ni pé ó dá orúkọ tí ìyàwó mi gangan ò mọ̀. Ah, ẹ jọ, Ọlọ́run wà. Ṣé nígbà tó dá orúkọ mi yẹn, ó wò pé ta lè léyìí? Ẹ bá bẹ̀rẹ̀ sí ní sọ ẹ̀yà ọ̀dẹ́sẹ̀ ìyá mi, ó bẹ̀rẹ̀ sí ní sọ life mi fún mi. Life tó ń sọ fún mi yẹn, tí ìbá ṣe àwọn ọmọ ìyá mi tó jẹ́ pé ó jù mí lọ, àbúrò mi mi gan ò mọ̀. Ó sọ gbogbo bọ́n ṣe bí mi. Tí bá sọ sórí bọ́n ṣe bí mi fún yẹ̀rù máa bà yín. Ọlọ́run bú Ọlọ́run tẹ́ ó ní agbára gan o. A sì máa sọ̀rọ̀ débẹ̀. Tó bá ní Ọlọ́run lòun pè mí, tí mi bá continue dá down now, Ọlọ́run máa wá generation mi ni. Ah, wọ́n wá wò pé kí ni mo lè ṣe. Gbogbo document ministry yẹn, ọwọ́ mi ló wà. Gbogbo nǹkan kí gbogbo, kí ni gbogbo eléyìí, kí ni mo fẹ́ ṣe? Wọ́n wá ṣe méjèèjì papọ̀, torí mi fẹ́ fàwọn yẹn lẹ̀, mi fẹ́ fi tọ̀dọ̀ mi lẹ̀. Màá jáde láàárọ̀, màá lọ ṣe evangelism lásán níta, màá lọ bá àwọn òyìnbó yẹn. Ṣe rí èdè tí mo ní mi ò gbọ́ yẹn, màá fẹ́ bá àwọn òyìnbó yẹn sọ̀rọ̀, màá máa sọ èdè yẹn o. Ṣe rí Ọlọ́run yẹn, màá máa sọ èdè yẹn clearly, màá máa bá wọn sọ̀rọ̀. Àwọn àjọ má dẹ̀ fẹ́ bá wọn sọ̀rọ̀ mi wá mo fẹ́ ṣiṣẹ́, mi ní mọ èdè yẹn sọ. Bẹ́ẹ̀ ni mo ti wò pé nǹkan kan ń ṣẹlẹ̀. Ṣé ìgbà tí mò ń lọ yẹn, wọ́n á mú kíní yẹn bí iṣẹ́. Màá lọ láàárọ̀, màá lọ rọ̀lẹ́, màá lọ, máa mi ṣiṣẹ́ mọ́. Tí bá lọ wáṣẹ́ báyìí, wọ́n ní mímí nìkan bíbí báyìí, mo ní document, wọ́n ní fún mi níṣẹ́. Kò sí nǹkan tí mi ṣe tán. Ṣé nígbà tó yá, níbẹ̀ mo ti kẹ́kọ̀ọ́ pé àwọn kan wà tẹ́ pé tára wọn ò bá yá, wọn fẹ́ kára wọn yá, wọn gbòòrò ọgọ́. Mi ò mọ ọgbọ́n nǹkan yẹn. Mo dé time níbi kan níbí báyìí. Ṣe rí àwọn arọ tó wà lórí iṣẹ́ à, wọ́n fẹ́ lé ní 500 gbogbo ní àyẹn. Èmi wá ní mo fẹ́ heal wọn. Wọ́n bá ní mi táwọn tí ń rówó jẹun nìyẹn. Ìyá lọ́kọ́ takú, ìyá lọ́kọ́ bá mi jà, bàbá náà bá mi jà. Akílókọ̀ mi lọ́dẹ ara ẹ̀ má yà. So àwọn kan wà tẹ́ pé wọ́n lè sick tó fẹ́. Mi ì mọ ọkọ bẹ́ẹ̀ yẹn. There's a woman, ọjọ́ kan wà tẹ́ pé mo ṣe evangelism lọ. Ọlọ́run ní kí n padà sí páàkì kan. Mi ì dá Ọlọ́run lóhùn torí mi lágídí. Èwo lélẹ̀ mò ń ṣe nǹkan Ọlọ́run, èṣù ló ń bá mi sọ̀rọ̀. Mi ò rẹ́ nìkan, gbogbo ẹni bá ti ń pè báyìí, mo fẹ́ bá sọ̀rọ̀, wọ́n ń jáde mọ́ mi ni. Ṣé màá mọ dé páàkì yẹn, òun tó wà ní street ibi tí mò ń gbé, kò ṣe Yorùbá. Woman yẹn fẹ́ lọ commit suicide. Ọmọ Nàìjíríà ni o. Wọ́n fẹ́ lè kó lè deport ọkọ ẹ̀.
Ṣe lọ bá nìyẹn. Mo ní nǹkan báyìí ló fẹ́ ṣe bí. Kò dẹ̀ olóhùn ò mọ̀ mí tá lélẹ̀. Mo ní, ah, nǹkan báyìí, nǹkan báyìí náà sọ fún mi lóòótọ́ ni. Mo wá ní kí n gbàdúrà fún kí n ní parọ́ fún ilé tí mo sọ yẹn, wọ́n fún lọ́fẹ̀ẹ́ ni o.
Wọ́n fún lọ́fẹ̀ẹ́ ni.
Díẹ̀ mo ní ilé yẹn o, wọ́n ní gba owó láti ní lọ. Ó ní báwo ló ṣe bọ́ sí? Mo ní àrí kò tó ọ̀sẹ̀ 2, wọ́n lè sẹ́yìn tàbí wọ́n náà fún lé gọ́ọ̀mẹ̀ntì, wọ́n bá sanwó ẹ̀. Ṣé rí, ọ̀rọ̀ pọ̀. Ṣé rí, nígbà tí mo kọ́ gbaṣẹ́ yẹn, nígbà tí màá sọ pé kọ́lọ́run pè mí, ránṣẹ́ Ọlọ́run yẹn, mo lé mi náà mọ̀, mo ti ó ní gbogbo nǹkan tí mo kọ́ Bible college, Ọlọ́run ní kí n lọ dáná sun gbogbo ẹ̀. Ó tí mo ìwé yẹn dẹ̀ pọ̀ gan. Ìwé yẹn pọ̀ gan.
Pé kẹ́ lọ dáná sun gbogbo ẹ̀.
Báwo mo ṣe fẹ́ ṣe gbogbo ẹ̀? Mo lọ dànù. Tó bá tún kọ ẹyọ kan báyìí, màá tún lálàá, Ọlọ́run àti pé okùn kan báyìí, lọ dànù. Meanwhile, àṣẹ lágbájá wà ń bẹ, eléyìí wà ń bẹ, kí ni ti tèmi ń bẹ? Àwọn lágbájá wà ń bẹ, àwọn lágbájá wà ń bẹ. Wọ́n á ṣiṣẹ́ nígbà tó pẹ́, wọ́n á rí i pé màá kàn déédéé jókòó. Ìyàwó mi ò sí bíbá ẹ̀ sọ jáde. Màá kàn déédéé jókòó báyìí, màá dẹ̀ rí i pé Ọlọ́run bá mi sọ̀rọ̀, a máa kọ́ mi Báíbù. Màá wò pé Báíbù tó ń kọ́ mi ńgbà yẹn, ọ̀rọ̀ sí tọ́lọ́run máa ń kọ́ mi. Ṣé bá wo message mi dáadáa, kò bá tẹ̀lé kọ́kọ́ dọ́gba o. Ẹ wọ message mi rí, ẹ lè rí pé ó papọ̀ mọ́ tẹ́lẹ̀ kọ́kọ́. Deliverance kò papọ̀ mọ́ tẹ́lẹ̀ kọ́kọ́. It's another system lọ́lọ́run kọ́ mi. Mo fẹ́ fàyọ̀ bẹ́ẹ̀ ni pé ṣé rí, mo ṣe bá ń sọ̀rọ̀, mo lè ka ìránṣẹ́ Ọlọ́run mẹ́rin tẹ́ pé lágbà tọ́lọ́run kọ́, tọ́lọ́run ti pè, mo ti pè, èmi náà mo ti train wọn. Èyí tí ò gbọ́ English wà nínú wọn, tó yẹ pé Swahili ló ń sọ ní Tanzania wọ́n wà. Ìkan tí ẹ wà Pakistan, Ọlọ́run ló fún yẹn nọ́mbà mi pé mi ní kò ṣe mentor. Ẹni mo sọ ní ṣọ́ọ̀ṣì bíi 50. So màá wò pé ṣé rí, Ọlọ́run yàtọ̀ bí àwọn yẹn ṣe máa ń rò, bí Ọlọ́run ṣe ń ṣe nǹkan ẹ̀ ó yàtọ̀. Ní àná, èèyàn kan pè mí, ṣé ń gbọ́? Èèyàn kan pè mí lánàá.
Àgbọ́yé, àgbọ́yé.
Láti ọ̀sẹ̀ tó kọjá, ó lọ sí church, kò lè dárìn mọ́. Ẹ̀rù wa ń bá a sọ fún mi because ó mọ̀ pé mo hate kí n máa gbàdúrà fún yàn kó máa hide nǹkan fún mi. Mo wá sọ fún mo ní wàá mọ tó ń pè lọ́lọ́run lé ọ̀rọ̀ àná mo sọ fún yẹn o. Lọ́jọ́ testimony wa, last Saturday of the month, àwọn testimony láago 6 Nigeria time, obìnrin yẹn máa sọ. Mo bá ní kó lọ mú anointing oil, mo ní kó gbọ́, mo ní kó gbọ́, mo gbàdúrà sí, mo ní kó gbélé ẹsẹ̀ ẹ tí olùdarí mọ́ ni mo sọ fún yẹn o. Mo gbàdúrà, mo ní mo fún ẹsẹ̀ yẹn ti 5 minutes, mo ní fún ẹsẹ̀ yẹn kó dìde padà. Ẹ mo dé 5 minutes, obìnrin yẹn pè mí fúnra ẹ̀ tó fídíò ló gbé lọ. Ìyá yẹn 68 years ni, ó ń fò sókè ni, kò ń ṣe Yorùbá. Ṣé wàá ti gbà tó lọ́run ti pè mí yẹn, ètò méjì mọ́ kọ́ rí ni pé ṣé olóbìnrin tí mo sọ fún yín wà ní páàkì yẹn, ẹ̀gbọ́n ẹ̀ ní stroke ní Nàìjíríà, 8 years ló ti wà lórí stroke. Mo dẹ̀ gbàdá lórí fowó dẹ̀ dìde. Ṣé mo ṣe bí náà ṣe máa ń ṣe kinní yẹn, ó máa ń sọ́bà yà mí lẹ́nu kí báwo mo ṣe ṣe nígbà tó wá yá, mo wá use mọ́. Mo ṣe sọ fún yìí, gbogbo nǹkan tẹ́lẹ̀ rí Nàìjíríà, mo sọ fún ìyá mi gbà yẹn ní January, mo ní nǹkan máa lé ní Nàìjíríà débi pé ó ní máa ló ti pa nígbà tó mo ṣe mo sọ fún ẹ, ẹnìkan kú, gbogbo ẹ lọ́run sọ fún mi. Ṣùgbọ́n èmi jẹ́ ẹ̀dá kan tẹ́ pé mi kì í láì kí n máa proud ẹ, Ọlọ́run sọ báyìí, ṣé mọ̀ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kò wà nínú wéè mi. Tọ́lọ́run bá ní kí n sọ̀rọ̀, mi ní sọ̀rọ̀. Ẹgbẹ́ náà ti mọ díẹ̀ nínú ọ̀rọ̀ mi, so ó ṣe ọba tí mo lè sọ fún yín nìyẹn, torí ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ gan.
Tọ́ ó dáa, ẹ ṣe. Mo wá fẹ́ béèrè nǹkan kankan sà.
Ok.
Nínú ìdí iṣẹ́ Ọlọ́run tẹ̀ ń ṣe yìí, ìjọ́ wo ni ìpèníjà, mo mọ̀ pé ìpèníjà mọ́ àkótórí tibi tirẹ̀ la dálé ayé, ìjọ́ wo ni ìpèníjà, àwọn challenges tẹ́ ẹ ti face tó dẹ̀ jẹ́ wípé ó jẹ́ mánigbàgbé láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ Ọlọ́run?
Ok, ẹ ṣe. Tẹ bá ń sọ pé ìpèníjà, ó pọ̀ oríṣiríṣi o. Personal fún wà, ti ministry wà, tọ̀dọ̀ member tó níṣòro tí ìpèníjà wá láti bẹ̀. Èwo lẹ ń sọ nù ẹ̀, tàbí gbogbo ẹ̀ ni?
No, ìpèníjà anyone tó bọ̀, ṣùgbọ́n tó jẹ́ ara nǹkan tó ẹ kojú nídìí iṣẹ́ Olúwa, tẹ́ pé ẹ fífẹ́ wò pé bóyá iṣẹ́ Olúwa yẹn, bóyá ẹ tiẹ̀ máa fi sílẹ̀, bí ó ti ṣẹlẹ̀ rí.
Kò sí nǹkan tó lè fà á tí mo lè fi ṣe Olúwa sílẹ̀, because pẹ̀lú condition mo ṣe gbà mí gbà pẹ̀lú bí tó rọ̀. Ṣé àti máa fi ṣe Olúwa sílẹ̀ yẹn, Ọlọ́run ò pè wọ́n. Ẹni tọ́lọ́run bá kí ò ní fẹ́ kí nígbà tó fẹ́ wà generation mi sì wàá ní mo fẹ́ fi ṣe Olúwa sílẹ̀. Ṣé mo lè bímọ tó dàgbà tó yẹ tí mo ti bí ni, àmọ́ mo fẹ́ tó láti bẹ̀rẹ̀ báà lórí wíṣíà? Ẹ mọ̀ pé ìbínú Ọlọ́run ò dá ni. Tọ́lọ́run táyé bá ń ṣe èèyàn, èèyàn sọ̀rọ̀ sọ́dọ̀ Ọlọ́run. Tọ́lọ́run bá ń báyọ̀ fa wàhálà kan lè fẹ́ lọ́ba. Ṣe rí Gbogbo ìdí ìránṣẹ́ Ọlọ́run ni ẹ understand life. Ṣe rí àwọn èèyàn tẹ́ ń wò yẹn tó bá ń bò ránṣẹ́ Ọlọ́run, má dà wọn lóhùn. Mo believe pé àwọn èèyàn ló burú, ìránṣẹ́ Ọlọ́run ò burú. Èmi ò kí ṣe rí tẹ́ ẹ̀ bá pè mí sí Ọlọ́run ṣe ti pè mí rí, màá tún sọ fún tó pé ṣe o ní owó lọ́dún àpẹẹrẹ àná tí wọ́n màá fún ní owó ni. Ṣùgbọ́n mo discover àwọn èèyàn pé wọ́n máa fẹ́ lòyàn ni. Tó bá ti wá lòyàn tán, wá wá sá lọ. Tó bá ti wá ń ṣòro mi, wá tún padà wá. Wà wá wò pé kí ló ń ṣe nǹkan báyìí fún nígbà tó ń play èèyàn. Meanwhile, ìwọ ló forí kó iná ìṣòro tó bá wọn tí o kò tó ti wá yẹn o. Tó tẹ̀ ẹ ṣe wò mí, mi ò lè bú ìránṣẹ́ Ọlọ́run kan tí máa fi kú because I'm a leader. Mo mọ báwọn èèyàn ṣe ń rí. Mo máa ń sọ kinní kan fáwọn mẹ́mbà mi, nǹkan mẹ́rin kan wà mo fẹ́ gbogbo èèyàn kọ́ ẹ̀kọ́ ìlú ni. Ọlọ́run ló kọ́ mi ní kinní yẹn o. Tí ẹ̀ bá fẹ́ pẹ́ láyé, tí ẹ̀ bá fẹ́ gbọ́n, tó fẹ́ make ẹ̀, o gbọ́dọ̀ mọ nǹkan mẹ́rin kan. Tó bá ti mọ nǹkan mẹ́rin yẹn, wàá lówó, ò ní pẹ́ láyé.
What are the four things?
I will tell you. Alákọ̀ọ́kọ́, o gbọ́dọ̀ dá Ọlọ́run mọ̀.
You must know God.
Kí ló wá lọ sí church, o gbọ́dọ̀ mọ nǹkan tó Ọlọ́run fẹ́, nǹkan tó Ọlọ́run ò fẹ́. Láti lè dá Ọlọ́run mọ̀, ẹ jẹ́ kí n sọ tọkàn fún yín, èyí ò lè ní problem láyé. Because Ọlọ́run yẹn á máa tọ́ ẹ sọ́nà kí bó ṣe gbọ́dọ̀ ṣe é rè, kí lọ́lọ́run fẹ́, kí lọ́lọ́run ò fẹ́. Ẹlòmíì ò mọ̀, ó dẹ̀ lọ sí church, ẹlòmíì ò mọ̀, pastor ni. Tí wọ́n ti ń ṣe nǹkan tó Ọlọ́run ò fẹ́, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe, èèyàn á rí ìbínú Ọlọ́run yọ. Ẹlẹ́ẹ̀kejì, ẹ gbọ́dọ̀ dá èṣù mọ̀. Èṣù ṣe tó lọ ká gbogbo èèyàn, ẹ gbọ́dọ̀ mọ̀ bó ṣe ń operate. Kí ló lè mú èṣù wá lé ayé èèyàn? Kí ló lè má mú èṣù kó súnmọ́ èèyàn? Tí èèyàn bá ti dá èṣù mọ̀, èèyàn á ní ìṣòro. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ gbọ́dọ̀ mọ̀ tó ń pè ní èèyàn, torí ìránṣẹ́ Ọlọ́run ni ẹ́, èèyàn ní bẹ́ẹ̀ ti wà yín sí, àárín èèyàn lẹ ti máa jẹ, lẹ ti máa mu, èèyàn ṣòro. Tẹ́ ẹ bá ti dá èèyàn mọ̀, òun tó ní bèbè kú. Torí pé kí ni ẹ dá sí èèyàn kò ní kó dá sí yín padà. Ojú la rí, ọ̀rẹ́ ò dénú. Gbogbo àwọn tó ń kú yẹn, ẹni tó súnmọ́ wọn ló pa wọ́n o. Nígbà tí Bible ní your worst enemy is your family, tí má fi ń ka kí ni ẹ̀rù máa ń bà mí ni o. Bible ló sọ bẹ́ẹ̀, abẹ́ ẹ̀ka ẹ̀yin náà ẹ̀ ò kárí. Kò sọ your enemy, your worst enemy. And bàbá bàbá wa níbi tẹ́mi ti wá, ó tún máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní aṣenilóde kò tó tilé, ilé ni ọ̀tá wà. Ẹ tí ò bá bẹ̀rù èèyàn kò ní pẹ́ kú.
Yorùbá ní ilé la ṣe ní gbé.
Ẹ̀yin ìkúlé ọ̀tá àwọn jìnnà díẹ̀ o. Wọ́n tún máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní ara ilé, ara wájú ilé kò fojú ewu ẹni, ìmọ̀ràn ẹ̀ka nítẹ̀yìn kò lè gbà kálẹ̀ jáde ìtọ́kọ́ lówí. Ìtọ́ ń pèlè èèyàn nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ̀yin fúnra yín, ẹ gbọ́dọ̀ dára yín mọ̀. Kí lẹ fẹ́, kí lẹ fẹ́, kí ló bá ti yín mu, kí ni ò bá ti yín mu. Otherwise ẹ lọ́tà tó pọ̀. So nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yẹn, mo máa ń sọ fún àwọn èèyàn yẹn, gbọ́dọ̀ mọ nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yẹn dáadáa. Á jẹ́ kéèyàn pẹ́ láyé, á jẹ́ kéèyàn gbọ́n. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ránṣẹ́ Ọlọ́run, Ọlọ́run míì ní agbára. Ó dàbí wọ́n àti wọ́n sọ fún Tanzania yẹn, ó lágbára gan, wọ́n bẹ̀rù ẹ̀ gan. Ṣe rí kò gbọ́n, kò ní wisdom. Ó jù mí lọ, obìnrin dẹ̀ ni, kò gbọ́n lọ́gọ́. Wọ́n wá ta ní ọfà, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé káàkiri, kò síbi tí wọ́n gbé obìnrin dé. Ó máa mọ Tanzania kan ló wá fún nọ́mbà mi pé kán pè mí. Yẹn wá connect, torí kò gbọ́ English bẹ́ẹ̀, ó gbọ́ Swahili gan. Hospital ló wà. Ọlọ́run wá ní kán lọ wá iyọ̀, wá ní kán fi sí láyà, kán gbọ́ wọlé. Ẹ tí mo sọ yóò lè mímọ́. Mo kàn gbàdúrà, àdúrà tèmi ń kọjá 1 minute, obìnrin yẹn kì í jí padà nìyẹn. Ṣùgbọ́n tó wá jí ló wá bèrè pé ta ni ó wá ń sọ kí sọ mi fún ọ pé ní báyìí ló gbàdúrà fún lójú lójú ìran yẹn. Ó wá ń béèrè pé kí ló fà á tó wò ṣe máa, nítorí pé o ò gbọ́ bẹ́ẹ̀, kò ní agbára tó dẹ̀ pa Samson nìyẹn. Ṣé àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn ní agbára, ṣùgbọ́n tó bá tí ì bá ti fi ọgbọ́n ṣe, èèyàn máa ní problem, because gbogbo èèyàn kọ́ lè máa ń dá lóhùn, gbogbo ẹ̀fí àkọlù máa ń èèyàn gbọ́dọ̀ máa lọ, gbogbo oúnjẹ kọ́ lè gbọ́dọ̀ máa jẹ, gbogbo nǹkan kọ́ lè gbọ́dọ̀ máa fojú sí. So gbogbo nǹkan yẹn mi ò mọ̀ tẹ́ Ọlọ́run ló kọ́ mi. Gbogbo nǹkan tí mo sọ fún yẹn, mi ò mọ̀ rí, mi ò tiẹ̀ gbọ́ rí. Torí tí bá ń sọ̀rọ̀ nígbà bá ló ti mọ̀ ọ̀kan báyìí, èmi náà, èmi ta ní kémi bí nígbà tí wọ́n ń bè lọ́wọ́ mi, èmi náà mọ̀. Tó lọ jẹ́ pé iṣẹ́ wa.
Àgbọ́yé. Hello. Hello.
Ọlọ́run kì í lọ sí Nàìjíríà.
Ṣé wà ń bẹ̀?
Ṣé wọn pé ẹ̀ ṣe Mo lọ sí Nàìjíríà náà, mo wá sí Nàìjíríà, mo wá ṣe crusade.
Ẹ̀, a ti ń gbọ́ yín.
Mo wá sí Nàìjíríà, mo wá ṣe crusade yẹn last minute, 7 day crusade ní Sùúrùlérè ní Lagos.
Victoria Land. Èmi ni mo ná gbogbo owó yẹn pátápátá. Torí tó yà mí lẹ́nu ní jẹ́rí Ọlọ́run yìí. Bọ́lá ṣé tọ́lọ́ wa kó máa bless yín, ó lè kọ́ gbé ìṣòro wá bá yín. Number one, dájọ́ gbàgbọ́ yín wò. Number two, ọ̀rọ̀ Ọlọ́run ní blessings of God added no sorrow. Sorrow yẹn, Ọlọ́run àkọ́ mú kúrò lọ́nà ọbẹ̀ á nìyàn lára. Mo bá lọ sí Nàìjíríà, mo bá dé, Ọlọ́run tó bá dé, o máa compensate mi. Ṣé wọ́n pé 90% ara àpèníjà nìyẹn o? 90% àwọn member ọ̀n ló fi church lẹ̀.
90
Percent àwọn member yẹn ló fi church lẹ̀. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Bí mo ṣe lọ sí Nàìjíríà yẹn o, Nàìjíríà yẹn, èmi ni mo náwó, mo ná gbogbo mi gba nǹkan kan lọ́wọ́ ẹnì kankan lẹ́yìn hall tí brother kan sponsor, another brother níbẹ̀ náà ni ó ra epo sí generator afẹ́ ṣe program, ó tàn mí, mo ṣe nǹkan tó kù.
Ṣẹ́ẹ̀ṣì wa.
Ìyàwó mi tó kù. Ṣé wọ́n mo wá wò pé ṣé ẹ̀ pípé ìjà ni Ọlọ́run ti bá lọ, tí bá dé, òun máa surprise mi, òun máa bless mi. Ẹ̀wọ̀ tó lọ́run gbé wá ṣé nígbà tí ó wá pẹ́, bọ́dà tóbi, mi ní parọ́ fún yín, ẹni tí ò bá dá Ọlọ́run máa sáré. Èmi tẹ̀ ń wò yìí, nígbà tí mo wà ní church tí mo sọ fún yín, ìránṣẹ́ Ọlọ́run kan gbá mi. Mò ń sọ̀rọ̀ 11 years ago, or no, yeah, 11 was 12 years ago. ₦7 million ló gbà lọ́wọ́ mi. Owó tí wàá ti ń ṣiṣẹ́, owó tí owó ẹ̀ mò ń dá sí, owó ẹ̀ mò ń dá sí. Owó tí mo sọ ń gbà yín sí afẹ́ 200 million. Owó tí mo sọ torí ó ní ìgbọ́n gbà yẹn. Ṣé mo pé torí ẹ̀mí mi ìsáfọ́lọ́run o, mi ìsáfọ́lọ́run, mo tún lọ church, Bible study, gbogbo everything ní màmá rí mi bẹ́ẹ̀. Wọ́n fàyọ ni pé later mo ṣe wàá mọ̀ pé tí àwọn Yorùbá fi church lẹ̀, màá ti dókè tán, àwọn ní scatter church nígbà yẹn lọ́ máa worse. Ọlọ́run fẹ́ kí n mọ̀ nígbà náà, wàá kọ́ mi pé kí n mọ ìwà èèyàn. Kí ni èèyàn sọ pé mo ṣe o? Ẹ̀ mọ̀ tí mo ṣe, èèyàn kan ní ìṣòro, wọ́n sì sí container ní Nàìjíríà, container mẹ́ta tí màá ṣe mistake. Ó wá lọ jẹ́ pé àsìkò COVID-19 yẹn ni máa yẹn dẹ̀ fẹ́ commit suicide. Brother kan dẹ̀ wà ní ministry tó lówó lọ́wọ́ tó máa help àwọn èèyàn. Èmi náà dẹ̀ lówó díẹ̀ lọ́wọ́ gbà pé kí mo lè fi síbẹ̀ tí kíní owó yẹn pọ̀, container mẹ́ta ni. Ìyẹn lè di fún àwọn kíní lówó lọ sí nípa àwọn tó clearing agents. Ìyẹn gbowó sá lọ. Ká má fọ̀rọ̀ ọ̀gùn ṣá, kíní ẹ̀ wọ demurrage. Ó tún wá jẹ́ pé ẹni tó wá lọ clearing agent yẹn, ó tún wá lọ lo fake document yìí, connection àtowó. Èmi dẹ̀ ní connection, mo lè lọ máa ń ọ̀rẹ́ mi captain kan. Ìyẹn ní kí n má wọrí kó máa lọ síbẹ̀ yẹn tí àyànjú gbogbo nǹkan yẹn. Nígbà tó fẹ́ ọ̀bọ̀ ẹ̀ wá yá wa lówó, ó fẹ́ yá wa lówó yẹn. Nínú owó yẹn, èyí owó yẹn gbà yẹn 4.5 million péré ni o. Èmi mo fowó sí ìfẹ́ kí máa yẹn para ẹ̀. Ẹ̀ tí mo sọ yìí, kò ń ṣe Christian ẹ, mo fẹ́ help yẹn o, kò ń ṣe Christian. Kí bá mi ṣe ṣe, èmi ò fẹ́ mọ bí tẹ́nìkan ti wá. Èmi believe pé human being is human being. Ẹ kí mọ̀ mi dáadáa, human being, I don't care where you come from, the colour, the race, that is my own life. Mo believe pé Ọlọ́run ló dá ẹ, Ọlọ́run dẹ̀ pè mí, èèyàn ló pè mí fún kòkè mi fájá. Kò síbi tó ti wá tí òkò tó kọ́ ẹ̀mí. Mo lè fi wọ́n sínú three ways call, àjọ sọ̀rọ̀. Máa yẹ ló máa send owó sínú account mo ní ìfẹ́ send owó sí mi, send owó sí wọn. Nígbà tó fẹ́ clear kínní, ẹ mọ̀ kí Nàìjíríà system, wọ́n ti ní àwọn trailer daṣẹ́ lẹ̀ kínní ẹ̀. Níjọ́ tí mo dá fún, ó bá sáà kọjá, mo sọ Ọlọ́run náà rí kí n má worry. Nígbà tí ẹ fẹ́ clear kínní ẹ̀ later, jẹ́ kán já kínní ìsílẹ̀ ọ̀dọ̀ ẹ̀ ní òsì Nàìjíríà sí ó ní náà kí n má worry. Nígbà tí captain yẹn máa gba àwọn àmọ́ tó ti nù pé 2.5 years, òun ti pa àmọ́ tó yẹn ti wà discongested, yes, congested. So láti gbé nípa dẹ́bìtà, wọ́n ṣe ṣiṣẹ́ lára ẹ̀, ó bẹ̀rẹ̀ sẹ́ òun ní ìdíwọ́ mu ní ah, èmi náà fowó sí kinní mi kọ́ ní ká má fọ̀rọ̀ gùn ṣá. Bá bẹ̀rẹ̀ sí ní sọ àyàn káàkiri pé mo wá scam òun. Ah, scam ẹ̀, ṣé mò ń ta mọ́tò ní àbí kí ló mí? Nígbà ọ̀rọ̀ fẹ́ le jù, ẹ mọ̀ pé Ọlọ́run tẹ̀ wò yìí, ó ti bẹ̀rẹ̀ sí inú owó tó èmi mo san owó yẹn fúnra mi, mi ìgbà owó yẹn lọ́wọ́ anybody dé. Gbogbo ọwọ́ mi ló ti jáde, gbogbo owó tí ẹ sọ owó jáde mo fún. Nígbà tí yẹn ta mọ́tò àkọ́kọ́, ìyẹn kówó fún, owó yẹn tó kún bíi 2 million pé ọ̀gbẹ́ni, ẹjọ́ ti fẹ́ pọ̀ jù, ọkọ̀ fún lówó ẹ̀mọ́, kí ló lè tó bẹ́ẹ̀? Ṣùgbọ́n ọwọ́ abẹ̀ sí dámì ṣẹ̀wọ̀n àkọ́kọ́ ni ẹni tí mò ń sọ yìí, ó ti lálàpájábò oúnjẹ lójú orin o. Tàbí ẹ̀rí pa ẹ̀ tẹ́fẹ́ ọba tó yẹ kó yà, èmi mo lọ bá a nílé, mo wà Nàìjíríà gbà yẹn, èmi mo gbàdá fún tí mo yọ orú ẹ̀ kú bẹ́ẹ̀, kò rántí gbogbo yẹn. Ṣẹ́rí tí bá ní kí n máa sọ, ilẹ̀ máa ṣú. Èrò mélòó ẹ ọ̀ pé ṣé ìwújojúmọ́ lórí ṣiṣẹ́ yìí ń pàdé yàn. Tí bá ní kó máa sọ ìpèníjà, ó pọ̀ o.
Èèyàn kàn lè sọ díẹ̀.
Èèyàn náà lè sọ
So bó ṣe jẹ́ nìyẹn.
Ó dáa, ó dáa. Ẹ ní báyìí, iṣẹ́ Ọlọ́run yìí, ẹ ti gbé dání. A sì mọ̀ wípé wòlíì ni wọ́n ń pè yín, Wòlíì Fẹ́mi, tí mi ò bá ṣì, àbí?
Fẹ́mi náà máa ń pè mí.
Wòlíì Fẹ́mi. Wòlíì wà, pásítọ̀ wà, evangelist wà. Gbogbo àwọn orúkọ oyè yìí, kí ni?
Bishop wà.
Bishop wà. Kí ni ìyàtọ̀ wọn? Àbí kan náà ni gbogbo ẹ̀, ṣorúkọ lásán ló kàn ń yàtọ̀? Ẹ ṣàlàyé.
Ẹ ṣe rí, mo sọ̀rọ̀ kan níbẹ̀rẹ̀, wọn kì í sábà kọ́ iṣẹ́ ẹni tọ́lọ́run bá pè. Wọ́n máa ń bíyàn pẹ̀lú ẹ̀ níbẹ̀, ó tóun lè má mọ̀. Ṣe nígbà tí Ọlọ́run ṣe rí àwọn tí mo sọ pé mo raise yẹn, tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn náà lọ sí church bíi tèmi náà tẹ́lẹ̀ ni. Nígbà tó wá join mi tán, lálàá tọ́lọ́run fi hàn mí pé ah, òun kí àwọn èèyàn báyìí, bí tèmi máa ń ṣe ni pé màá wá sọ fún wọn pé kájọ lọ sínú ẹ̀mí bẹ́ẹ̀. Àwọn fúnra wọn, bóyá orí òkè náà máa lọ ní o, bóyá wọn nílé kan tẹ́ pé kò sí disturbance níbẹ̀ ni o, màá wá sọ fún wọn pé kán máa gbàdúrà báyìí, kán wà nú àwẹ̀, kán máa jẹun fún ọjọ́ 7 tàbí ọjọ́ 3, kọ́lọ́run wá sọ fún wọn irú ìpè tó pè wọ́n. Ṣé pé prophet ni, ìpè pastor ni, ìpè evangelist ni? Ṣọ́ọ̀mù yẹn yín sì Èmi kọ́ ni mo pè wọ́n, mo kàn fẹ́ guide.
Àgbọ́yé.
Ọlọ́run ló máa ń sọ ìpè tó pè é yẹn fún ẹ fúnra wọn. Mi ìrúwọ̀ yẹn tí máa ń jáde nìyẹn. Àwọn kan lè máa ń mọ̀ bẹ̀tẹ̀, wọ́n kàn sọ pé, "Ah, Ọlọ́run ní nǹkan báyìí ní kí n ṣe fóun." Ìwà sọ fún wọn pé, "Ah, nítorí Ọlọ́run ní kò tí wọ́n yẹn tó túmọ̀ sí eléyìí o." Tó náà bá lọ wò ní ohun tí wọ́n rí gbà, àwọn rí pé ọ̀nà tó ń fẹ́ gbà yẹn, pastor lòun, eléyìí evangelist ni, eléyìí bẹ́ẹ̀. Àwọn orúkọ yẹn póríṣiríṣi. Tá a bá ń pèèyàn ní prophet, yẹ kí n bẹ̀rẹ̀ láti prophet. Prophet ni ẹni tó ń bá Ọlọ́run sọ̀rọ̀ direct. Ọlọ́run á fún message, á dẹ̀ sọ fún wọn, á dẹ̀ sọ fún yàn pé kọ́ báyìí Ọlọ́run sọ. Kò ń ṣe pé tó máa gossip, lágbájá gossip fún, tàbí tó máa fọ máa fi ọgbọ́n orí ṣe. Tá a bá ń pèèyàn ní prophet, pastor, pastor is, ẹ bá wò dáadáa, pastor wọ́n dàbí èèyàn tó yẹ pé òyìn wà lọ́dà wọn náà, ṣùgbọ́n n tó pọ̀ jù ní tiwọn ni pé kọ́ máa kọ́ ẹ̀ lẹ́kọ̀ọ́ ìgbélé ayé, báyìí ti gbọ́dọ̀ ṣe nǹkan, báyìí ti gbọ́dọ̀ ṣe nǹkan, bí kí wọ́n máa kọ́ èèyàn bó ṣe ń ṣe nǹkan, kó lè wá tún máa gbàdúrà fún. Ẹ bá ṣàkíyèsí báwa ṣe máa ń gbàdúrà nínú prophet, ẹ bá gbàdúrà dáadáa, prophet ẹ bá gbàdúrà, wọ́n kàn máa sọ pé, wọ́n lè sọ pé lọ ra aṣọ, lọ wọṣọ white lọ sí báyìí. Wọ́n kàn máa fún yàn ní order kí wọ́n ṣe nǹkan tó pọ̀ nínú ọ̀rọ̀ prophet, because command làwọn máa ń tẹ̀lé. Ẹ bá sọ pé evangelist, àwọn tó máa ń sọ̀rọ̀ lọ́wọ́ káàkiri nìyẹn. Tàbá dẹ̀ sọ pé apostle, wọ́n sọ pé àti apostle sí apostle pọ̀, àwọn yẹn máa ń plant ṣọ́ọ̀ṣì kiri, wọn dúró síbẹ̀, wọ́n máa ń lọ ṣẹ́ẹ̀kì wọn wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So gbogbo kíni ẹ̀ ló ní ó pọ̀ gan. Bishop wà, archbishop wà, reverend doctor, tó gbogbo nǹkan yẹn ó wọ ó pọ̀ gan. Ṣùgbọ́n ọjọ́ mi à máa sọ nípa yẹn because wọ́n pọ̀ ní ọ́fíìsì àti kálukú gbọ́dọ̀ máa ṣe. Àwọn sọ pé bishop ń sìn, bishop ní olórí gbogbo àwọn pastor, tí pastor wà lọ́ndà ẹ̀. So bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n èèyàn tó bá mọ tó lọ́run pè mú, tó pè mọ ìgbé tó lọ́run pè yàn, ó máa lọ bá Ọlọ́run ni, Ọlọ́run ló máa sọ fún. Ẹ̀dá kan ò lè sọ fún yàn because Ọlọ́run ló pè é, kì í ṣe mi. Àwọn tí mo sọ fún evangelist wà nínú wọn tí mo train yẹn o, pastor wà nínú wọn, prophetess wà nínú wọn, ṣùgbọ́n fúnra wọn náà máa sọ fún mi pé nǹkan tó Ọlọ́run sọ rèé. Èmi náà dẹ̀ gbàdúrà, òótọ́ ni. Láyẹn wọn máa train wọn fún láyẹn, a máa train lọ sí láyẹn, bó ṣe rí nìyẹn.
Ok, ó jà sà. Then ẹ mẹ́nu bà kinní kan níjọ́sí nígbà tí a ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú yín nípa ìbẹ̀rẹ̀ ìgbésí ayé yín, ohun tójú yín rí kó tó wá di pé lónìí àgbàdo wá padà dẹ̀kọ. Can you please explain in a bit the beginning of your life?
Ọ̀rọ̀ yẹn pọ̀ díẹ̀. Ṣe rí, nígbà tí mo máa dàgbà, mo kàn dàgbà pé mo ti àgbà tí mo sọ bí pé ọmọ ọdún 2.5. Ẹ mọ̀ pé èmi jẹ́ ẹ̀dá kan tó ní memory, àyàn mọ̀ mí dáadáa, mi ò ń gbàgbé nǹkan láti kékeré. Mi mọ̀ pé ara ìpè náà ní kinní yẹn. Tí wọ́n bá yàn sọ̀rọ̀, ṣé mo ṣe wà nísìn, tí màá dá lóhùn léde, máa dá 30, 20 people lóhùn. Mo tún bọ̀ sọ fún kálukú, mi ò ní gbàgbé, mi ì dẹ̀ ní kọ́ sẹ́ni wíyà àrántí. Ṣe nígbà tí mo máa dàgbà, wọ́n á wò pé, and the worst, ẹ wo age mi nígbà yẹn dẹ̀, mo ti lé 50 years nígbà yẹn. Ìlú tí ṣe ọmọ Ọ̀yọ́ gangan ni wá. Ẹ jẹ́ kí n sọ tí mo ti wá, ọmọ Ọ̀yọ́ Aláàfin àwọn parents mi, ṣùgbọ́n torí ìṣòro náà ni wọ́n migrate gbogbo wọn pátápátá, àti ìyá àti bàbá àtẹ̀gbọ́n àtàbúrò, wọ́n á migrate wá sí ìlú kan.
Tẹ́ máa bọ̀ láì bá kó Abẹ́òkúta, bá lọ sí Èrúwà, ìlú kan wà lọ́wọ́ òsì báyìí, wọ́n ń pè ní Buọra.
Igbó Ọ̀rà.
Tó máa ti ń bí twins tó pọ̀ yẹn. Ẹ mọ̀ lú yẹn?
Igbó Ọ̀rà.
Hello?
After Igbó Ọ̀rà.
Yes. Hello?
Igbó Ọ̀rà gangan.
Ṣé ẹ ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín dáadáa.
Hello?
À ń gbọ́ yín dáadáa, mo ń gbọ́ yín dáadáa.
Wọ́n migrate lẹ Wọ́n migrate lọ sílùú yẹn. Níbẹ̀ ni ṣé wá, ẹ wá wo, ẹ wo yí àyẹn o. Daddy mi wá lọ gba ilé fún mummy mi níbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, ah, daddy mi dẹ̀ kọ́lé. Bẹ́ẹ̀ kò yé ẹ mọ ọmọ kékeré. Èmi kọ́ ni first born, mo ní two sisters níwájú mi. Bẹ́ẹ̀ tàwa kàn wá bẹ́ẹ̀, wá kàn wò pé ah, kò yé mi. Nígbà tí mo wá bẹ̀ sí ní dàgbà, òye ayé ṣe bẹ̀ tí ní time yẹn, mo discover pé daddy mi máa ń sọ àwọn ọ̀rọ̀ yẹn. Mo dẹ̀ sì kéré náà, bẹ́ẹ̀ mo di pé màmá mi ó dédé fi ọkọ daddy mi sílẹ̀. Wọ́n dẹ̀ gbá àbúrò mi dání nígbà àbúrò mi kékeré. Ah, mo rí i pé nígbà yẹn hospital mo dàgbà sí, wọ́n mi máa lọ hospital gbogbo gbàgbà tí wọ́n mi ò kí ń gbàgbé nǹkan. So nígbà tí mo wá bẹ̀ sí ní dàgbà, daddy mi máa sọ pé nígbà tí mo wà nínú oyún, pé àjọ màmá mi jọ bá àwọn gbé ni, àwọn àgbàlagbà obìnrin àdúgbò máa bá màmá mi pé ò ní bí ọmọ tó wà nínú ẹ̀ yẹn. Ah, kí ló dé? Ìjà yẹn pọ̀. Baálẹ̀ ńgbà yẹn bá wọn dá sí, àwọn ìyá yẹn á tún wá ní òru. Daddy wa lọ gbalé síbi kan, wọ́n bẹ̀rẹ̀ fi mummy mi sí. Nígbà tó ń fẹ́ bí mi náà nǹkan, tẹ bá ṣàkíyèsí, wọ́n sábà máa ń kọlà láyé ìgbà títí wa. Torí ẹ̀ jẹ́ pé daddy mi ò gbà kan kọlà fún mi nínú ilé, wọ́n lọ kọlà fún mi lọ́sípítù nílẹ̀ abẹ́. Ìyẹn ní ṣe kọlà ẹ̀kẹ́, orí mi ló ti stop. Ẹ wo ìjọba máa bí mi báyìí, daddy mi sọ àdá náà yọ bá àwọn ìyá yẹn. Àdá kékeré kọ́ wọ́n ní mi ó kọlà tí wọ́n tún máa bí mi, àwọn yẹn tún lọ bá daddy mi fa wàhálà. Daddy mi bá lọ yọ wọn bá daddy, wọn daddy mi burú díẹ̀. Nígbà bá daddy máa ti gba láti ṣe láti kírun tán ní ìdajì, wọ́n máa lọ sóko, wọ́n bá màmá mi láàárọ̀. Àwọn ìyá yẹn, ọ̀rọ̀ tí mò ń sọ yìí kékeré kọ́ o. Nígbà tó bí mi náà tán kọ́, nígbà tí màmí àárẹ̀ yẹn pọ̀, àárẹ̀ lé ní àárẹ̀ mi ò kúkú mọ̀ kọ́kọ́ ṣé mo ọmọ kékeré. Mo sá discover pé èmi náà bá ríran mọ́. Ìjọ wa ọdún kan wọ́n fọ́ mi lójú. Àwọn sister máa máa sunkún, dábàrà máa fọ́ lójú, mo máa gbọ́ ọ̀kan tó ń wí yẹn. Mo kéré o, sí 3 years mo wà, òun lọ sí 4 years. Ká má fọ̀rọ̀ gùn ṣá, mo kàn rí pé ẹnì kọ̀ọ̀kan wà bá mi yọ ọ̀kan lójú. Ọmọ kékeré ni mí o, wọ́n kàn fi handkerchief ó bí kọ́ táìmì kan dé náà láti okun kan yìí pé mo di ojú mi là ní. Ṣé gbogbo àwọn tó jáde bẹ̀rẹ̀ school yẹn, wọ́n á fàtẹ́ gbogbo wọn ni o. So kì í má fọ̀rọ̀ gùn ṣá, ṣe rí ẹni tọ́lọ́run bá pè, ojú ẹ̀ máa rí o. Láti kékeré ẹ̀ máa níṣòro. Tọ́lọ́ yẹn pé tẹ́ máa ké ẹ̀wọ̀n kan, máa kàn máa wò ó pé báwo ló ṣe possible. Another thing ni pé tí Ọlọ́run bá pè èèyàn pé ó gbaṣẹ́ Ọlọ́run lẹ́nu, tọ́lọ́run bá pè èèyàn, kò lè gbaṣẹ́ Ọlọ́run ní kó sí ṣọ́ọ̀ṣì next year o. Ọlọ́run ò gbóǹtọ̀ ó sọ wọn sọ fún yẹn. Ọlọ́run àkọ́kọ́ train yẹn. Ọlọ́run àkọ́kọ́, ah, ní tí ẹ̀ máa mọ̀ pọ̀, torí pé àwọn tí ẹ̀ ń lọ báyìí, ṣòkèṣodò ló pọ̀ nínú wọn, onínú mẹ́wàá ìlú àtẹ́kùn gbogbo ló ń ṣe ra ẹ̀, á dẹ̀ wá gbé rẹ̀ wá báyìí. Ah, èkó tó wá níjọ́ kan tẹ́kùn ló ń ṣe ra ẹ̀ náà, òun gbọ́ngàn là jẹ́ o, ó dẹ̀ wá báyìí pé òun fẹ́ deliver. Ọlọ́run àkọ́kọ́ train èèyàn tó yẹ jẹ́ pé tẹ́ bá wò dáadáa ní Bible, ẹ rí pé Jesus Christ, a gbọ́ sórí ẹ̀ ní 12 years. The next thing tá máa gbọ́ after 30 years, níbo ló wà ń gbà yẹn? Training ló ń ṣe. Èèyàn ṣòro train, èèyàn ṣòro follow. Ẹ wo àwọn disciple yẹn, disciple wọ́n ṣe súnmọ́ tó. Ọlọ́run sọ̀rọ̀ kan fún mi. Ẹ wo bóyá tóbi ọ̀rọ̀ pọ̀ o. Mo fẹ́ pèrè kan lọ́wọ́ yín. Ṣé ká sọ pé Ọlọ́run wicked ni?
Ẹ sọ pé?
Ṣé ká sọ pé Ọlọ́run wicked ni àbáwò?
Ìbéèrè ńlá ni.
Ẹ wò wọ́n ṣe, ẹ wo bí àwọn disciple yẹn wọ́n ṣe pa wọ́n. Wọ́n dẹ̀ fi iṣẹ́ wọn lẹ̀, gbogbo ẹ̀ lẹ̀, wọ́n dẹ̀ tẹ̀lé Ọlọ́run. Ẹ wo bó ṣe kú. Kí la fẹ́, kí ló kó fà? Ọlọ́run sọ ogun tó fà á fún mi o. Ẹ lè rí inú Bible.
Ẹ̀ẹ́n, kí ni nǹkan náà?
Tí wọ́n bá sọ fún yín pé ah, Ọlọ́run tó máa tírè tí n bá sọ ohun tó fà á fún yín, èrò á bà yín.
Kí ni nǹkan náà?
Màá tún sọ mí fún yín. Kí ló fà á tó yẹ pé inú Bible, Old Testament, kò sí prophet obìnrin, inú New Testament kò sí disciple obìnrin? Kí ló kó fà á? Ọlọ́run tó kọ́ mi gbogbo yẹn náà. Ẹ lè rí kíní ẹ̀ nínú Bible. Èmo tí wọ́n á ń wo ẹlòmíì, òun mọ Bible, má kàn máa wo ẹ pé tọ́lọ́run máa báyọ̀ sọ̀rọ̀, àwọn àkọ́kọ́ àtúnṣe òjijì tẹ̀ lè mọ̀. Ṣé ẹ gbọ́ mi?
Àgbọ́yé.
Hello? Ṣe rí, ṣé ń gbọ́?
Mo ń gbọ́ yín dáadáa.
Mo máa ń, àwọn náà yẹn máa ń ṣe mí tó bá ń sọ̀rọ̀ mercy, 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 mo kàn máa wà máa mérí báyìí. Ṣé o fẹ́ ra mercy yẹn lọ́jà ni? Ọlọ́run sọ pé I will have mercy who have have mercy. O lè decide for Ọlọ́run.
Ṣe rí láti ìgbà tí Eve tó ti deceive Adam, tó da plan Ọlọ́run rú, láti ìgbà yẹn Ọlọ́run ò ti gbé nǹkan sọ́wọ́ obìnrin mọ́. Ọlọ́run máa dárí jìyàn, ṣùgbọ́n wà á jẹ ìyà kan tó ṣe ẹ̀. Ìyẹn pé obìnrin ṣe ń bímọ pẹ̀lú ìnira ló jẹ́ pé ọkùnrin lówó orí aya till now. Ẹ wá wò gbà yẹn, báwo máa ṣe ń sọ pé "In sin my mother conceived me." Ìyẹn ló jẹ́ pé ẹ bá tàkíyèsí inú Old Testament, obìnrin kan tó dàbí prophet inú wọn, Deborah ni, ó ṣiṣẹ́ fún ni o. The same thing, obìnrin kan dàbí disciple pẹ̀lú Magdalene, ó ṣiṣẹ́ débẹ̀ ni o. Ṣùgbọ́n ọkùnrin a ní advantage yẹn because n tí Eve ti ṣe láti gba yẹn, òun lobìnrin ṣe ń jẹ ìyà dèmí lórí ẹ̀. Ṣe gbọ́dọ̀ ṣe rí bẹ́ẹ̀? Tó bá ń sọ pé àwọn disciple ń fẹ́ bèrè kan lọ́wọ́ yìí, ṣe ń gbọ́?
Àgbọ́yé.
Bọ́dá tóbi, èmi tẹ máa ń pè èmi, ọ̀rọ̀ pọ̀ o. Tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bá yín sọ̀rọ̀, a lè lo 3 hours. Tí wọ́n lè bá yín sọ̀rọ̀, ẹ rí i pé nǹkan yẹn, ẹ rí i pé máa rí òótọ́ ń bẹ̀, kò lè ní sínú Bible. Ọlọ́run ló kọ́ mi ní gbogbo nǹkan yẹn.
Ẹ eléyìí tẹ kọ́kọ́ sọ Eléyìí tẹ kọ́kọ́ sọ yẹn nípa ti àwọn disciples yẹn, ẹ tí ì ṣàlàyé yẹn tán.
Ṣe rí ìgbà tí mo tọ́nà. Òun fẹ́ sọ ọ́ sí. Tẹ́rí Peter, òun number two sí Jesus Christ, yes or no? Nígbà tí Jesus Christ kó tó di pé ó kú rárá, ó sọ fún Peter pé three times you will deny me, yes or no? Wọ́n dà kí ṣùgbọ́n tó bí o, tó wá di lọ́la o, wàá ṣe nǹkan báyìí o, ṣé kò yẹ kí ẹ rántí nígbà tí mátà tàmí yẹn tó? Peter ò rántí o. Bí Christ ti perform miracle tó, bí o ṣe kọ́ fún wọn tó, ṣé òkè Thomas tún wà bẹ́ẹ̀, Mr. Doubter, ṣé wọ́n pé betrayer Judas Iscariot. Ẹ máa wo báwọn ṣe rí, ẹ máa wo nǹkan yẹn o. Ẹ wá jẹ́ ká bá ara wa sọ̀rọ̀. Ọlọ́run dá gbogbo nǹkan sílé ayé pátápátá, ó dẹ̀ fún wa lọ́fẹ̀ẹ́ àwọn èèyàn ká máa jọba lórí ẹ̀. Tá a máa gbogbo iṣẹ́ tá à ń ṣe lé àbá tí a máa kò sínú plan Ọlọ́run. If ló dá gbọ́ ẹ lẹ̀, ṣé ẹ gbọ́ mi? So Ọlọ́run wa tún rí pé òun like ẹ rí pé inú Bible asẹ̀ Prophet Isaiah, Prophet Jeremiah, kátàbà ọ̀sà, ó ṣe gbogbo ké ńgbà tó sún lọ́wọ́ ní sẹ́yìn lè gbárù ẹ̀. Ọmọ téèyàn bínú gan ńgbà téèyàn bá ṣe lè Ọ̀gbẹ́ni wá ń bí Ọlọ́run ti dàgbà. Ọlọ́run kì í sọ Ọlọ́run. Ọlọ́run tó wá tún wá ní ọmọ kan ṣoṣo mo bí o, lọ kú nítorí tiwọn. Gbogbo nǹkan ẹ̀ làwọn disciple ilé ẹ̀ mọ̀, ẹ̀yin náà mọ̀, gbogbo ẹ̀ ló sọ fún wọn, gbogbo ẹ̀ náà dẹ̀ rí. Ṣé àkéwà Jésù kú tán tọ́ lọ sí, kí làwọn disciple ṣe? Wọ́n gbé net, wọ́n lọ sínú, wọ́n lọ sí ọkọ̀ àlẹ́nu iṣẹ́ wọn ni o. Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́. Ṣé kò ní bí èyí náà ló ti bá jọ́ lọ́rùn? Ṣé ń gbọ́? Gbogbo nǹkan lórí gbogbo ọkọ̀ pátá wọ́n fẹ́ padà tí ìbá pé Jésù jíǹde padà wá bá wọn ní gbogbo ilé ayé tó wá, gbogbo ìyà tó jẹ máa jẹ́ vé, ọmọ àwọn àvẹ́ ni o. Níbi tí wàhálà ti ṣe rí, ìyà tí Jésù wá jẹ yẹn, Ọlọ́run ní àwọn náà máa wọ̀ ìjọba ọ̀run, àwọn náà tọ́ ìyà yẹn wò. Nítorí ọ̀sán fún mi, mo sọ fún mi torí ẹ̀ jẹ́ pé tẹ bá ń sọ, àwọn yẹn bá ń sọ̀rọ̀ bí àwọn akọ̀ máa wò wọ́n báyìí. Èmi ò ń kọ̀ dẹ́mu èèyàn mi ìdẹ̀ kí n wo fíìmù ẹni tọ̀dọ̀ yìí nìkan ló máa ń wò lẹ́kọ̀ọ̀kan, bá kàn ní bá free máa wò. Báyẹn bá ń sọ̀rọ̀, akọ̀ máa wò wọ́n, máa wo tó ń sọ yẹn. Tí ẹ bá ń sọ̀rọ̀ tó bá wà ní line lọ́lọ́, máa mọ̀. Tí ẹ bá ń sọ̀rọ̀ pẹ̀lú imagination, máa mọ̀, because bọ́lá òun ṣe ń bá mi sọ̀rọ̀, màá máa mọ tó ń tọ̀ ń sọ, bóyá ó ń fọgbọ́n orí ṣe ni tàbọ́lọ̀ ló ń bá sọ̀rọ̀, because kíní yẹn máa sọ fún mi lẹ́sẹ̀kẹsẹ̀. Ah, láti oṣù 6 ní alẹ́ máa ti praise and worship kí n tó sùn. Ọjọ́ tó bá kéré jù lọ́ọ́ máa fi nǹkan mẹ́jọ hàn lójoojúmọ́, kò dẹ̀ ń papọ̀. Mo ti ń tíṣì ọ̀rọ̀ náà lójoojúmọ́ sí ọdún kẹrin rẹ̀, láàárọ̀ láàárọ̀, ojoojúmọ́ ni o. Mi ì dẹ̀ fi ẹyọ kan pé méjì padà sí ṣe dọ̀la.
Ẹ tí ọ̀rọ̀ Ọlọ́run àbẹ́ ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run?
Mo ń tíṣì àwọn èèyàn, wọ́n máa pẹ̀lú dákẹ́ fúri wíwá, wọ́n máa gbọ́, wọ́n máa dá sí i. Ah, ṣe lè tẹ́ rí fídíò tẹ́ rí yẹn nígbà tá a bẹ̀rẹ̀ fídíò nìyẹn o. Audio tá a ti ṣe sẹ́yìn, ìyá lé 1,000. Kí ni èmi kàn máa ṣe tèmi lọ ní, kí ló kàn mí? Tó pé èmi kọ́ ni mò ń ṣe, Ọlọ́run ló ń ṣe. Ṣé ni mo ṣe wá ń sọ̀rọ̀ Ọlọ́run yẹn, ṣé mo tó fọ́ ní mẹ́? Èmi náà ń kọ́ ẹnu lọ́rọ̀ tí jáde o, tí wọ́n ń kẹ́kọ̀ọ́ náà tó ń jẹ́ látẹnu mi. Àwọn òkè báwo ni kìnìún ṣe rí báyìí? Ṣe kó fọ́ ni? Ó ṣòro láti gbàgbọ́, ṣùgbọ́n ìyàwó mi ló lè sọ pé àti àwọn tí mo train ìgbà mi tọ́lọ́ bàbá mi sọ̀rọ̀ báyìí, máa ní kí ni Ọlọ́run sọ, ìgbà ló ṣe rí báyìí? Ṣùgbọ́n kò yí sí ẹni tọ́lọ́run ò bá pè, kò lè yé yẹn. Báwo ni wọ́n sọ pé things of spirit carnal man can never understand. Wọ́n á ní irọ́ ló ń pa. Bó ṣe máa ń rí exactly nìyẹn. Brother kan wà ní Nàìjíríà, ṣe gbọ́ mi? Brother ti lówó rí kémi tó kó Nàìjíríà, ó wá ti di olùtí pátápátá lé pé fóònù ẹ̀ rubber band ló fi ń mú.
Wọ́n á ní kó fi lélẹ̀ fún ìyàwó ẹ̀. Ọlọ́run kó fi lélẹ̀ torí ìyàwó ẹ̀ náà tó ní wàhálà nù. Mo máa ń bẹ ìyàwó ẹ̀, máa ń bẹ, máa ń bẹ, a máa sunkún. Ẹ̀gbọ́n, ẹ tún ń bẹ ìyàwó mi. Mo ní à tèmi yé mi. Wọ́n á sọ fún ìyàwó ẹ̀ ǹjọ́ kan, èmi ti dá sọ̀rọ̀ yìí o, tí o bá ti kọ́kọ́ sí ọ̀bọ wàá ya wèrè ni. Obìnrin yẹn ya wèrè báyìí, ó wà títí mo yẹ bá sọ̀rọ̀ yìí, ó ya wèrè. Ọkọ ti fi lélẹ̀ fún, ó tún wá ṣe nǹkan sí. Nígbà tó pé gbọ́, ọkọ pè mí straight ni pé mo ní sáré, mo ní òmìnir tó ń bá sọ̀rọ̀ ni. Èmi ò ń bẹ̀ yàn, máa kọ́kọ́ bẹ̀ ẹ́ torí èmi máa fẹ́ kí n sẹ́ má ti wá sẹ́tù ẹ̀ tó fẹ́ pé o lágbára. Tí mo hate ní kí wọ́n fẹ́ máa fi agbára rẹ́ ẹnì kankan jẹ, bó jẹ́ physical, bó jẹ́ spiritual, máa bó tọ̀ mú nǹkan lẹ̀. Ó sì bó ṣe lágbára tó máa jẹ́ kó mọ̀ pọ́lọ́ ń ju ẹ lọ. Ṣé bọ̀bọ́ yẹn, wọ́n wá sọ fún mo ní wòye ohun tó ń bọ̀ wá wà l'abroad, olóhùn tó wọ́n tí mo tó ń fẹ́ jẹ, èmi máa ń send owó sí o. Ọ̀rọ̀ mi ò tí ì tó ọ̀sẹ̀ kan, èèyàn kan bá sọ pé ṣé o ní olóhùn ní passport, ó wà l'abroad báyìí. Ṣé ìlú tó wá wà yẹn, ìwé ìṣòro orí ń bẹ̀ bàjẹ́. Wọ́n á ní kó má worry, wọ́n á ní kó tó lọ máa ṣe. Kò tí ì tọ́jú 2 ṣe, o ti fẹ́ gbàwé. Obìnrin tó fẹ́, obìnrin náà, obìnrin tó fẹ́ fẹ́, Ọlọ́run sọ fún mi yẹn pọ́kú ẹ̀ ń bọ̀ láti Nàìjíríà. Obìnrin dẹ̀ rí, ó ní owó bàjẹ́. Ṣé rí ilé ayé yìí, mo máa ń sọ fún àwọn èèyàn, òun ṣe bá ṣe rò kó ṣe rí. Mo sọ̀rọ̀ máa nǹkan fún yín ní Ìbàdàn, tọ́jú náà jẹ́ presenter báyìí. Mo kọ̀ rí nọ́mbà, mo ṣe nọ́mbà yìí náà jọ kan, mo á pè é. Ọlọ́run ní òkòjú oṣù wá sọ gbó, ó yà lẹ́nu gan. Ẹ tí mo sọ yìí o, deacon ní ṣọ́ọ̀ṣì ni o, ọmọ báìbù gan. Mo ní a oníwà máa jẹ́ kó dọ́lọ̀ mọ̀lé. Ó ní man of God, òun dọ́lọ́run mọ̀, má worry. Mo jẹ́ òní bẹ́ẹ̀ díẹ̀ oníjọba báyìí ni. Ọlọ́run wá ní gbogbo tó wá láìka ti jẹ kó sọ yẹ fún tó fẹ́ jẹ yẹn, kó sọ fún mi. Ó ní iye báyìí ní 20,000 kó ló pè é ní wàá send owó yẹn sàtọwọ́ mọ́tò. Ṣé láti jọ yẹn tó ti jẹ́ kínní yẹn, ó ní ẹ̀ control ni. Ó ti gbàwẹ̀, ó ti wá sọ fún wọn ní Ọlọ́run kò dàbí èèyàn. Ẹlẹ́dàá ẹ fẹ́ kó tọ́jú òun, owó ẹ̀dẹ̀ wá látọ̀dọ̀ prophet. Láti gbà yẹn, ṣẹlẹ̀ máa tí mo sọ fún yín sí, ó ti ra mọ́tò. Ẹ tí mo sọ yìí kò lè dá owó ní sọ. Ó wá wò pé kí báyìí mélòó mo fẹ́ kà. Ọlọ́run ò jìnnà sí wa, bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ bá wà ní làyàn Ọlọ́run, ó difficult díẹ̀. Ó difficult because ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ máa gbọ́ lẹ́nu ilé, lẹ́nu ilé, ẹnu tẹ́ máa yà sí. Mo sọ̀rọ̀ kan nínú part one tẹ́jọ́ tẹ́ interview mi yẹn. Ṣé nígbà tí mo kọ́ bẹ̀rẹ̀ ránṣẹ́ ìránṣẹ́, ọ̀rọ̀ náà wá ṣe wá yé mi, ṣé wọ́n pé 90% àwọn tó wà lọ́n tó ń tẹ̀lé mi lẹ́yìn, they are Christian and they don't go to church again. Ah, wọ́n wá wo wípé no wonder tọ́lọ́run ṣe bẹ̀rẹ̀ sí sọ pé máa destroy mi. Àbájọ wọ́n ti bá bẹ̀rẹ̀ pé kí ló fà á tó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí. Ah, màmá wò wípé báwo làwa Christian ṣe rí báyìí nígbà tí ebi ń pààyàn tẹ́lẹ̀ fẹ́ gbàdúrà fún, nígbà tẹ́nìkan wọ́n ní wọ́n ránṣẹ́ Ọlọ́run, mọ́tò bíi mẹ́jọ wà nínú ṣọ́ọ̀fì náà ká ẹ̀, àwọn kan ń jẹ̀yà ilé tó lè sùn kó má jì. Ní èní mo ti fún yàn lówó darí ní èní bá sọ pé mo ti ná lèmi àti pé báwo ló ṣe ń ro wá ní Ọlọ́run ní kí ló kàn mí pẹ̀lú ní tí ọmọ adé ló máa dé ilé ayé ọba àti gbogbo alẹ́ ilé ayé kọ́ ilé sí o lè kọjá tó jọ́ tó máa kú o. Ní tó wá dùn mí jù ní pé Ọlọ́run sọ fún mi kan fún mi níjọ́ kan, Ọlọ́run ní ilé tó sọ pé òun kọ́ tó wà ní òtútù 20 ọdún, ọmọ ẹ lè wí ilẹ̀ fún girlfriend ẹ̀ tó wá ti kú tán. Ṣe láti yọ ẹ̀ báyìí, mo ti wá take life yìí sí, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ayé yìí ò lè ẹ rò pé àwọn tó fẹ́ kú yẹn fẹ́ kú ni, ikú yẹn dé ni, wọ́n lè escape ẹ̀. Ó tán bẹ́ẹ̀ ni tèmi náà ti máa rí njọ́ kan, tèmi náà ti máa rí njọ́ kan. Humanity come first. Tí mo bá ní agbára, kò sí tí n lè ṣe fẹ́ tí mo bá ń sọ̀rọ̀ tí n lè ṣe fún yín. Bẹ́ẹ̀ tí mo bá ń sọ̀rọ̀ yìí, níjọ́ tí mo ti mọ̀ yín, mo ti plan àwọn oríṣiríṣi nǹkan, mo ti sọ̀rọ̀ yín fáwọn oríṣiríṣi àwọn èèyàn yóò mọ̀ lẹ́yìn yín ni o. Níjọ́ tí wọ́n máa pè yín báyìí lórí fóònù ajá, kí ló wà bẹ́ẹ̀? Mi ò lè sí mi méjì lẹ́ẹ̀kan ṣoṣo náà. Àwáyé mi àdè máa lọ ní gbogbo àwọn tó lọ yẹ ẹrù kọ́ ọ̀gbọ́n ni, àmọ́ kàwé, àmọ́ wà famous. So ṣe ní ṣe Ọlọ́run báwọn yẹn ṣe mú mo kàn máa ń wò wọ́n. Ọlọ́run ò rán wa níṣẹ́ láti wá. Jesus Christ sọ̀rọ̀ kan tó ló bà mí, ó ní, "If bird have where to sleep, Son of Man don't have where to put head." Ẹ wo ọ̀rọ̀ yẹn, ẹni mélòó ni wa ló tẹ̀lé? Èmi ò ní kí wọn má kọ́lé mi ní bẹ̀ tí bó ṣe ń ṣe ẹ náà máa fáwọn tí ò ní.
Máa ṣe fáwọn aláìní.
Fáwọn tí ò ní, because ìwọ náà gbà tó máa, ìwọ náà mọ̀ tó máa padà end ẹ. Apart from that, ìwọ náà bímọ. So tí mo kàn fẹ́ sọ nìyẹn.
Tọ́, ó dáa.
Ẹ ṣé.
Thank you very much, ẹ ṣé púpọ̀ púpọ̀.
Fún àwọn àlàyé tẹ́ fi síta. Màá wá fẹ́ kẹ́ ṣe kinní kan. Màá fẹ́ kẹ́ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí i. Ilé ìjọ tí Ọlọ́run ti ń gbọ́wọ́ yín ṣiṣẹ́ lójú méjèèjì, ẹ bá wa dárúkọ ẹ̀ àti fóònù nọ́mbà yín tó ráwọn èèyàn á fẹ́ láti pè yín. Màá fẹ́ kẹ́ pe nọ́mbà yín náà síta.
Èmi náà fẹ́ káwọn èèyàn pè mí, ẹ̀fọ́ kan wá mọ̀, kán wá dá Ọlọ́run mọ̀, kán máa gbàdúrà fúnra, kán máa rí agbára. Yóò ló kọ́ ẹ̀ kó pè mí náà, tó bá ti mọ, tó bá sọ fún ẹ pé báyìí tó lè ṣe, kí ló ń wá mi kiri fún? Kí òun kí ẹ̀yẹ kójú, you are the light of the world, á jẹ́ kójú èèyàn là ní pé dandan bá bá mi no. Mo tíṣì kìíní kan láàárọ̀ kẹ́tí kí n tó sọ̀rọ̀, mo tíṣì kan láàárọ̀, ṣé ń gbọ́?
Àmọ́
Ẹ̀yìn kan béèrè lọ́wọ́ mi nígbà tí mo ń tíṣì. Onítọ̀hún sọ fún mi pé níjọ́ tí mo ti ń tíṣì àwọn, mo máa ń gbọ́ pé kí wọ́n máa ṣe dáadáa, to live right, to do good, ó better ju àwẹ̀ gbígbà. Wọ́n ní bẹ̀ẹ́ pé àwọn èèyàn kì í ṣe é ṣe dáadáa, tẹ́ pé àwẹ̀ náà máa ń gbà. Wọ́n máa gbàwẹ̀, wọ́n máa gbàdúrà, wọ́n dẹ̀ ń keep malice, wọ́n ń jalè, wọ́n fornicate. Wọ́n wá sọ mi pé kí ló tó ṣe rí bẹ́ẹ̀? Ẹ̀gbọ́n tó tọ̀ ń bẹ̀ ló máa sọ fún tọ̀. Mo ní inú àwẹ̀ àti kí wọ́n ṣe dáadáa, èwo ló le jù? Ó láwẹ̀. Mo ní kí àwọn ìwà láìkẹ́. Ẹ̀gbọ́n tó ń sọ yẹn. So irú ìfẹ́ máa ń tíṣì àwọn èèyàn nìyẹn. Ẹ wo, tí wọ́n ní kí n máa ka lọ́sẹ̀ lásán, àwọn tí mo yẹ kù tí mo ti ṣe tí wọ́n ti rí ìtúsílẹ̀. Ṣé tí ẹ̀ bá pè mí lásán, kó o pè mí lásán báyìí, ìbá àwọn ti pè mí nínú fídíò yẹn, ṣe ní kí o pè mí yẹn lásán, láìpẹ́ gbọ́dọ̀ kọ́ change. Torí pé kí ni tó ń jẹ́ yẹn, á ti rí iná á kọ́kọ́ sá. Ìwé mi àgbẹ̀yà kan pè mí last 2 weeks tí ò ríṣẹ́ kankan, tó yẹ pé kò ró jẹun, tí lọ dẹni mo ṣe máa ń sọ̀rọ̀ yìí, kò lè sùn, ó ṣiṣẹ́ mọ́jú ni. Mo kàn gbàdúrà fún lásán ni oníkọ̀ọ́ àná tí ọkọ̀ ráyè kò tí ẹ ráyè. Ṣé ní gbogbo nǹkan yẹn kò ń ṣagbára pé mò ń proud. O gbọ́dọ̀ dá Ọlọ́run mọ̀, kó dẹ̀ gbégbé ayé Ọlọ́run, kò sógun tó lè borí ẹ̀. Ṣùgbọ́n kó máa lọ orí òkè, kó máa ṣe gbá kan, kó kàn tọ́ra ẹ jẹ ní orí òkè òjò Ọlọ́run lọ, àdúrà òjò Ọlọ́run lọ. Mo sọ̀rọ̀ kọ́ fáwọn èèyàn ní àárọ̀ yìí, ṣe bí Christian lẹ́yìn náà bá tóbi?
Bẹ́ẹ̀ sà, àgbọ́yé.
Ṣe bí Christian ní? Jesus Christ Ọlọ́run ni, ó gbààwẹ̀ fún 40 days and 40 nights. The last day ní èṣù, Jesus devil ló appear. Kí ló tí àgbẹ̀ àti àdúrà fi lè dànù? Ẹ dáhùn béèrè yẹn fúnra yín.
Àgbọ́yé, gbogbo àwọn tí ń wò wá náà ń
Ẹ dáhùn béèrè bí Christian lẹ́yìn náà. Ẹ dáhùn béèrè yẹn, ẹ dáhùn.
Ẹ mọ̀ pé ètò yìí ó dìídì wà fún gbogbo èèyàn káàkiri ni. Mi fẹ́ kó jẹ́ ojú ìwòye tèmi nìkan ni màá máa fi síta. Gbogbo wọn náà
Ẹ sọ òye tí yín yẹn. Ẹ sọ òye tí yín àti Christian.
Gẹ́gẹ́ bí agbóhùnsáfẹ́fẹ́, a nílò àti máa fi ojú ìwòye bọ̀, ó ti yé gbogbo àwọn èèyàn.
Ṣé ọ̀rọ̀ yẹn ò fọ́ ni? Ṣé ọ̀rọ̀ yẹn ò fọ́ ni lójú tí yín náà? Ṣùgbọ́n ààwẹ̀ tí Jesus Christ wá gbà fún 40 days 40 nights take you to appear yẹn, òun làwọn yẹn wá ń gbà jù. Tó bá ṣe ohun tí ò da, ìṣẹ̀lẹ̀ kan change, wọ́n máa gbà wẹ̀. Tó bá ní ìdí kankan, ìṣẹ̀lẹ̀ kan serious, kan lọ school, kan ṣe kan, wọ́n máa gbà wẹ̀. Wọ́n pé níbo la ti ka Bible tí tó pé àwẹ̀ ló máa ṣe gbogbo kan fún yín? Bible sọ pé righteousness exalt a nation, kò ní fasting. Righteousness ló máa gbé ẹ dìde, kò sọ pé àwẹ̀ o. So ẹ bá fẹ́ pè mí, phone number mi plus, ẹ mọ̀ pé Spain mo wà, +34 698 256 476, +34 698 256 476. Phone number mi nìyẹn. Orúkọ mi Prophet Fẹ́mi. Ministry wa ní Believers Citadel, gbígbé mi tí àwọn tọ́lọ́run tó jẹ́ pé gbọ́ Ọlọ́run gbọ́, tó fi ẹ̀yìn tì sí òkú Ọlọ́run, tó fẹ̀yìn tì. Orúkọ mi ministry nìyẹn. O lè pè mí gbàkúgbà, o lè send message. A wà lórí Facebook, a wà lórí Instagram, a wà lórí Twitter, gbogbo ẹ̀ la wà. Ìfún orí LinkedIn. Kí lẹ wí?
WhatsApp ńkọ́? Ṣèbí nọ́mbà yẹn náà ni wọ́n á lò?
Nọ́mbà yẹn náà ni, both WhatsApp and direct call. So bó ṣe jẹ́ nìyẹn. Ọlọ́run wà pẹ̀lú yín, Ọlọ́run ní fi yín sílẹ̀.
Àmín.
Iléeṣẹ́ yóò ní jóná.
Àmín.
Bí ẹ ṣe pè mí lẹ́nìí tí ẹ gbóhùn mi, Ọlọ́run á gbóhùn yín ní orúkọ Jésù.
Àmín.
Ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ láti wákàtí lọ ní èrè tọ́dún tó ń bọ̀, ẹ̀yin náà ní iléeṣẹ́ tí yín.
Àmín.
Ẹ ní nǹkan rẹ tẹ́ máa tọ́ka sí bí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní orúkọ Jésù.
Àmín.
Gbogbo ìránṣẹ́ Ọlọ́run tẹ́ bá ti ń pè, ẹnikẹ́ni tẹ́ bá ti wà ń bá ẹni bá dáwọ́ pàdé látara wọn ní orúkọ Jésù.
Àmín.
Òkè òkè lẹ́ máa lọ, ẹni wálẹ̀ ní orúkọ Jésù. Àmín, àmín, àmín. Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣeun púpọ̀, a mọrírì yín, ẹ ṣé púpọ̀. Ó dìgbà kan náà ká tún fi pàdé.
Ọlọ́run ló ṣe.
Adúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ̀ wò wá jákèjádò àgbáyé.
Ọlọ́run ló ṣe.
Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ lọ sí comment section, ẹ jẹ́ àjọ pàdé, kẹ́sì share fídíò yẹn dáadáa dọ́dọ̀ àwọn.